Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo rí fídíò kan tí olórí Ibú TV tó ṣe láàárọ̀ yìí, tó wá ń sọ wíbẹ̀ pé bóyá èmi sọ pé Èjìdé ló rán mi ní iṣẹ́. Wọ́n sá fast forward àárín yẹn. Màá fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ ẹ farabalẹ̀. Àṣọ lórí ibú gan náà ni Fọdílù látàrò pé lórí ire ni nínú ọmọ bàbá Túnníṣe. Ẹ fẹ́ gbọ́, gbogbo ẹ̀yin ọmọ bàbá Túnníṣe, ohun tó bá tẹ̀ wá wù yín kẹ́ ẹ ṣe báyìí. Ẹ bá máa jáde, kẹ́ ẹ jáde. Mí ìwà bẹ bàbá yín mọ́. Ọ̀rọ̀ burúkú ni bàbá yín sọ, orí burúkú ọ̀rọ̀ ni bàbá yín sọ. Báwo ni bàbá yín ṣe máa sọ wípé ìmọ̀ọ́mù ààfin ni ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́? Ṣé bàbá yín fẹ́ pa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni? Adẹ̀múkáwí adẹ̀tún wá ń fẹ́ máa wá pọ́n bàbá yín lé torí pé ẹni wọ́n dàgbà. Kí ló kàn wá pẹ̀lú pọ́n dàgbà? Ta ló téèyàn bá ti dàgbà, tó bá ti ń ṣe láńgbáláńgbá, ẹnìyàn ò ń ṣàgbà mọ́. Now, orí Ibú TV ó wá play voice èmi àti Fadilu, olórí ibú ọmọ nínú ọmọ bàbá Túnníṣe. Ó wá post ẹ kíní, ó wá fast forward ẹ pé èmi sọ pé bàbá wo Èjìdé ló rán mi iṣẹ́. Àá, ẹ ṣe ya wèrè lọ́mọ báyìí.
Èjìdé ló rán wa níṣẹ́. Ẹ ti ní ká gbàgbé yẹn pé ṣé ìmọ̀ọ́mù kàn mí àbí kò kàn mí? Tó bá gbé mi, ta ló fẹ́ dáhùn fún mi?
Èmi ò sọ pé bàbá wo Èjìdé ló rán mi iṣẹ́ o. Fadilu ló ń sọ wípé kémi fi ọ̀rọ̀ bàbá wo Èjìdé lẹ̀, nítorí pé mo sọ wípé ẹ̀gbọ́n rẹ̀ ó ń pa irọ́ mọ́ mi wípé bàbá wo Èjìdé ló rán mi iṣẹ́, pé wọ́n máa gbé.
Wọ́n ń pè ní kábísanra àbí kábísàrà àbí kí ni wọ́n ń pè yẹn, tóun ṣe títí ẹ̀ nínú àwọn ọmọ ogun èṣù, èyí tí Alhaji Monsuru Èjìdé tó rán sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí pé àkọ́kọ́ problem tí gbogbo èèyàn ò fojú wò l'Ógbómọ̀ṣọ́, ó ní wàhálà lérí Alhaji Monsuru Èjìdé tí ó dúró tó sọ pé òun ní owó lọ́wọ́, òun ní dúkìá, tá a dẹ̀ mọ̀ pé gbogbo eléyìí kò tó parẹ́ fún Ọlọ́run Ọba láàrin ìṣẹ́jú kan.
Lòun wá sọ fún mi pé kí n fìyẹn lẹ̀, wípé bàbá wo Èjìdé wọn ò tó bẹ̀ láti gbé ẹ̀gbọ́n òun.
Are you commanding me ni àbí you are just saying it because do it, do it that you are saying here kò me understand o? Because I talk, mo wí pé you are a responsible person. That's the reason why tí mo ṣe lè give fún ẹ ní audience àfi sọ sọ̀rọ̀. Now, ṣé o mọ mí ní ohun tí bọ̀bọ́ yẹn ṣe ṣá? Gbogbo details ẹ̀ àwa ti mọ̀ o. Kódà DSS ti ń wọ already, because that's defamation of character totally. Tó bá mọ̀, tètè ní kó sá kúrò nílùú. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní tí mo sọ, mo sọ mi sọ ní sọ pé bóyá kinní náà àmì ìdẹ̀dá orúkọ bàbá kankan bẹ̀. Now you are telling me do it, do it, do it. I see that you are a responsible person. Àwọn tí wọ́n ń ṣe kínní, even wo, go and cross check the video that this man done yesterday. What's the name of the man? Although àwọn lọ́ọ̀yà mi, mo ti collate everything fún àwọn lọ́ọ̀yà mi o already o. Go and cross check it. Kó lọ gbọ́ ìpè ńláńlá tí bàbá yẹn ń gbé mi ṣẹ́ nítorí pé mo sọ ọ̀rọ̀. Ok, àtìgbà tí wọ́n ti ń gbé bàbá ìmọ̀ọ́mù ṣépè, tí wọ́n ti ń gbé wọn ṣépè, tó ti ń bú wọn, tó ti ń ṣe kíní kan, people just fold your hands. Now, tí bá tiẹ̀ wá sọ pé mo fẹ́ ṣe, I will do it because of you, but o ò lè command mi pé kí n ṣe. You cannot command me. It's my page, so nobody can command me that I should do it, do it. What's the meaning of that? Are you ṣe ẹ̀mí máa ń ṣọmọdé? Mo máa ti lé 40 years, àbí o rò pé ọmọdé ló ń bá sọ̀rọ̀ ni? So what I'm doing is, let me tell you this, I'm a press man. I'm a press man. I'm a CIA man. So maybe you don't know. Go and cross check what the meaning of CIA, because you people think they ẹ kọ̀ wípé ẹ kọ̀ lè máa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Now, èmi àti ẹ, we are talking yesterday. Eléyìí ti sáré, ó jáde, ó lọ ń post kinní kan, ó bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n máa wà, wọ́n máa mú gbogbo details ẹ̀ ti wà ńlẹ̀. Ó bá máa sá lọ, kó sá lọ. Because.
Kí ni ó kan bàbá Èjìdé pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tó ń sọ, tó ń gbé bàbá ní bàbá ṣépè, tó ń gbé mọ́mù Ògbómọ̀ṣọ́ ṣépè lórí ọ̀rọ̀ kan ṣo lásán? Now bàbá ti bí yẹn náà, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè lánàá, kíní kan ẹ kíní kan. Man, mo rí i pé ó wà responsible and mo ní mo ṣe fún ẹ ní audience. Èmi ẹ̀yìn mi ẹ̀ ń fún yàn audience o. That's the reason why you cannot see my, o kò lè mi kò o lè rí nọ́mbà mi ṣá, because ẹ mọ orí èèyàn tẹ́ ń bá sọ̀rọ̀ kàbí sọ̀rọ̀ alẹ́ kan ń rí lórí social media. Lọ search fún CIA. What's the meaning of CIA? Then you will come back to me. That's just it. I just want to hint you.
Ṣé rí, mo ti wo àwọn fídíò tẹ send kíní wọn yẹn sí mo ṣé gbogbo yẹn kò ní meaning sí mi. Reason why tó jẹ́ ń sọ pé kò ní meaning sí mi ni, ṣé rí, lọ́dọ̀ àwọn oní bàlágà, wọ́n tí wọ́n bá yàn sọ̀rọ̀ tó bá bùkẹ́ dìbọ̀ ń sọ fún yín pé tẹ́ ń sọ kò kún un nìyẹn. So bọ́rọ̀ ìbò ṣe yẹ kó rí láàrin kálukú nìyẹn. Mẹ́yìn ṣe sọ pé ẹ ń ṣe ìwádìí parí bẹ́ẹ̀ ṣe gbé bẹ́ẹ̀ ṣe kinní kan, èmi ò believe yẹn. Reason why tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé, reason why tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé tó bá ọpẹ́ ń ṣe lẹ́rìí pé mo sọ fún yín pé mo lè fún yín details ẹ̀ rárá. No, yes, mo máa sọ ni, because ẹ̀gbọ́n mi gangan gan lẹni tá à ń sọ yìí, ẹ̀jẹ̀ mi, ọmọ ẹ̀yọ́ ọmọ bàbá ni o, kì í sára ta o. Mi ò mọ̀ bẹ́ẹ̀ nǹkan ẹ̀hẹ̀ bọ̀ bẹ́yìn ṣe sọ yìí pé ẹ̀yin fẹ́ gbé làánà ní wọn, kálukú náà ń plan bó ṣe máa gbé yín náà, torí pé ntẹ́yìn náà ṣe ìbanilókọjẹ́ ilẹ̀ yìí náà ṣe. Àkọ́kọ́ mẹ́, mo sọ fún yín pé ẹ lè mọ mọ́mù tó mi, ẹ sì méjì dé tó mi, because ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ táwa ti méjì dé tí sì ti máa wá, tí wọ́n ti máa wá sọ́dọ̀ wa dáadáa lálàjì. Ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀ tá a ti mọ̀ lílé ayé lára. Ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀ tí gbogbo àwọn tí ń tẹ̀lé mọ́mù tá a ti jọ ń ṣe. Ńgbò wá ṣẹlẹ̀ náà pẹ̀lú ẹ̀kọ́ tó ń kálukú ń lò yìí pé ọ̀rọ̀ yìí ó máa parí o. Ní téèyàn bá ti ṣe ní ìsìn iná lèèyàn máa padà jèrè rẹ̀ lọ́la o. Wọn kálukú ń ṣe é ṣe pé ṣé ibi tó belong sí nìyẹn, ọ̀ya máa bá bẹ̀ lọ, máa bá bẹ̀ ṣe, èmi ò belong síbẹ̀. So kò wá jọ́ pé ní tó bá ṣẹlẹ̀ ní agbọ́nrin àkọ́kọ́, káwa tá belong sí bí o mọ̀mọ́, ní tó bá ṣẹlẹ̀ lágbọ́nrin tí a kò ní káwọn tí wọn ò belong sọ́dọ̀ wo mọ̀mọ́, because àyíjà yóò dá mọ́síkílà kó da relationship tiwa rú, kò dálẹ̀. Gbogbo àwọn afá tèmi, èèyàn mọ́mù ni wọ́n, èmi sì bá mọ́mù ṣe, kò sì sẹ̀mí ẹ̀ sì lè rí kí n bú, kò sí ní tó kàn mí, ẹ̀ sì lè èpò. So èmi ò búyàn. Ìwé pín picture tẹ̀ rí old man, old man ẹ, bàbá tẹ̀ bú ẹ̀ mí àtẹlẹ́mọ̀ náà ló jẹ́ kẹ́ máa sọ bẹ́ẹ̀.
Ṣe fádìlù láìlè lórí ìdíjì ní ọmọ bàbá.
So Èmi ò àwọn gbogbo ní tí ń jẹ́ lè kí wa pátá, bóyá ẹ̀ máa fà tó kọ́ mi náà, ẹ jẹ́ mi kan fà tó kọ́ mi. Alhaji Bushiro gangan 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 gangan, ọmọ kí wọn lèmi tẹ́mi bá yín sọ̀rọ̀ ní mo fi sọ pé ṣé ẹ rọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni sọ pé ẹ fẹ́ arrest èèyàn ìlànà náà plan, because ọ̀rọ̀ yìí ò jọ kàn wá ni. Ẹ̀yin ò kì í sọ ọmọ ilé ìdílé Ayílára, ẹ kì í sọ ọmọ ilé Èjìrè, àwọn èsè lẹ́yìn gbàjọ lájọṣepọ̀. So kí ni tó kan ẹ̀yin tẹ́yìn fi rí tẹ́tàn fi ń wí fún bàbá àgbàlagbà pé ó yẹ kí wọ́n yẹ brain wọn wò, tẹ́lẹ̀ gbé picture wọn síbẹ̀? Àsẹ́yìn gẹ́gẹ́ ò mọ òfin ni, ṣebí ẹ ń sọ pé iṣẹ́ òfin lẹ́yìn ṣe ni. Ṣebí ẹ sọ pé iṣẹ́ òfin lẹ́yìn ṣe ni? Ó yẹ kẹ́yìn náà lè mọ ní tí ń bẹ lábẹ́ ń tẹ́ ẹ ṣe. Tí wọ́n bá bí yín pé kí ló kàn yín, kí lẹ fẹ́ wí? Mi lè fi àwọn message mo lè fi hàn yín lórí pé bó la ṣe gbé Kò nídìí tó báyìí, mo lè fi hàn yín. Kì í ṣe kódà àwọn tẹ́ mọ̀ rí nínú àwọn ẹ̀gbọ́n wa tẹ́ mọ̀ rí tí wọn ò gbógbó mọ́ sọ ara ara, tí wọn ò gbé ogun tó jọ mọ́ ibi. Kí ni tó kàn yín náà? Kò kàn yín. Bóun ṣe bu ní tó bí ẹni tẹ́ ń sọ ní ló jẹ́ sọ pé ẹ bá fẹ́ ẹgbẹ́ òun. So reason why tó jẹ́ sọ bẹ́ẹ̀ ni pé kọ́rọ̀ yẹn ó lè jẹ́ pọ̀, kó lè kún kálukú lè mọ mọ́kìfọ̀ ẹ̀, kó lè mọ àyè rẹ̀ ni. Because ṣé adákẹ́ kìí ṣe pé nítorí nǹkan kan ní tí ń ṣẹlẹ̀ lágbọ́nrin àkọ́kọ́, agbọ́nrin ẹ̀kejì, kò ṣe táwọn ń bẹ̀. Wàláhì kò ṣe táwọn bọ́. Kí ni tó kàn mí? Bí wọ́n bá yọ ìmáàmù, ṣé ìdílé tiwa máa jẹ mọ́mù? Lẹ́ẹ̀fi lè rọ́mọ atúnníṣe kan kó jáde kó bú mọ́mù kó ṣe kí ni ẹ̀ lè rí. Torí kìí sòye lé wa làwọn ní ọmọ tí wọ́n jọ rí láàrin ara wọn tiwa ní pé ká bẹ lọ́hùn pé kó tún lù ṣe. Tọ́lọ́run bá ti tún lù ṣe, gbogbo yòókù ó sókè. So ẹ̀jọ́ nídìí ẹni, ẹ̀jọ́ nídìí ẹ̀ ń sọ pé mọ̀ wọn tó tẹ́lẹ̀. So ẹ̀yin sọ pé mọ̀ wọ́n, ẹ lè mọ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe wí tòótọ́ bọ̀, ó yẹ kẹ́ ẹ ṣe findings kó tó di pé ẹ sáwọn pé ẹni tó sọ̀rọ̀ yìí nínú rábítọ̀ lẹ́ni wa, ẹni tó sọ̀rọ̀ yìí àfàgbà ń lógun mọ́ sọ ni. Èyí ò sáré ẹmí kékun ò lè ṣe àdédé lónìí kó wọnú rábítọ̀ kó lọ máa sọ kó sọ tí wọ́n sọ yẹn, àbí kí wọ́n fi síwájú nù àwọn tí wọ́n dúró wájú mi. So yẹ kẹ́ ẹ ta lẹ́ni yìí kẹ́ ẹ tó sọ ní tẹ́ sọ. Ẹ ẹ̀ dẹ̀ sún mọ́ bàbá ẹ̀ tó mọ́ mu, ẹ sún mọ́ bàbá yìí, ẹ sún mọ́ mọ́mù tó bàbá yìí, ẹ sún mọ́ èjìdè tó bàbá yìí. Tó ń ti bọ́rọ̀ ṣe ń dàrú náà, bí ṣe ń dàrú, bó ti bí ṣe ń dàrú yẹn náà, ẹ sún mọ́ wọn. Yóò wá ẹ̀tẹ́yìn ṣe ẹ̀tẹ́yìn náà ṣe ò da ẹni tẹ́ bú bàbá ẹ̀, kí lẹ́ ẹ sọ ẹ ti kò ṣe. Ẹ mọ̀ bẹ́ẹ̀ gbọ́ mi, lẹ́ni tẹ́ bú bàbá rẹ̀, kí lẹ́ ń retí kò ṣe. Kò sí tó kò sẹ́ni tó yẹ kó lápọ̀nlé lójú tiẹ̀ náà. Tó rán ní ìzákànnà ìkìrọ̀ mi sọ̀dí kí n wá hajiba fa ìkìrámù nafsi láàmú àlàtì àwùjábù. Wọ́n tó bá ṣe pé kí n rọ́rẹ̀ mi, kí n pọ́n lé, ọ̀ràn yẹn ló jẹ́ fún mi. Fa ìkìrámù nafsi láàmú àlàtì àwùjábù. Wọ́n lé mi yẹn gan tí mo á pọ́n rẹ̀ mi lé, ní sì wá rí n tó ń jẹ́ mi gangan láṣọ ara mi tí ènìyàn máa yíra ńlẹ̀ fẹ́ nìyẹn. Ojoojúmọ́ ni mo fi pọ́n lé. Yóò ẹni tó bá fa aṣọ bàbá mi ya, kò yẹ kémi náà lè wo pé bàbá kan bẹ láyé, bàbá kan bẹ tó lápọ́nlé mọ́ lójú. Ẹni tó bá pọ́n bàbá mi lé, dandan ní kémi náà mọ̀ pé bí wọ́n ṣe ṣàpọ́nlé fún bàbá mi yẹn, gbogbo bàbá ló lápọ́nlé lọ́dọ̀ tèmi náà. Ṣé ẹ̀yin náà wù àpọ́nlé náà? Ẹ wùwà rẹ̀. Nígbà pé ó bu èjìdí ó ṣe kíní kan tí wọ́n bá gbé wọn á fi sílẹ̀, kò sí nǹkan kan tí ó lè ṣẹlẹ̀. Kò sí, torí pé nǹkan ẹyọ kan tó dá mi lójú jù ni pé tóun ti bá ṣe lọ́rọ̀ rújú náà, ó rújú ó ṣe. Èjìdí ò lè ẹ́fà dán wò láti gbé tí ń jẹ́ atúnniṣe pé hàn mo arrest wọn bàbá gbàrà atúnniṣe. Níta fi ní ká ní sùúrù fúnra wa nìyẹn. Èjìdí ò lè dán wò mo arrest wọn bàbá gbàrà atúnniṣe. Àwọn ó bú wọn tó tọ́ àgbà kó bú wọn. Èjìdí ò lè ẹ́fà dán wò. Àìsàn kún ká mọ́ rí náà. Wàláhì Aláàjì ò lè ṣe, òun ò lè ṣe. Tá a bá gbẹ̀yìn, ta ló máa defend tí? Yẹn bóyá wọn tán ni. Ẹ tán bí kankan náà.
Abdul Yekin àbí? Ọlọ́run jẹ́ kí Ọlọ́run ní jó bàjẹ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìwọ ọmọlúwàbí, kò sẹ́ni tí ò ní. Ìní ìwọ ọmọlúwàbí náà ló jẹ́ kí èmi náà kí n máa bá yín sọ̀rọ̀ bá ṣe jọ sọ̀rọ̀. Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run ò dẹ̀ ní dójú ti gbogbo wa. Bàbá tí a sọ, a ti sọ̀rọ̀. Bàbá náà ò lè wo ṣùṣù kó ní kọ́mọ lọ́mọ ó ti yé. Ṣé rí, mo sọ fún yín lánàá pé mo travel, kódà mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa padà sí ilé mi láàárọ̀. Ó ti yé. Kọ́lọ́run kó jọ kó gbàdúrà gbogbo wa. Lórí ọ̀rọ̀ bàbá èmi, ẹ ṣé, ẹ ṣé tẹ́ ń sọ yẹn. It's like you are commanding me and I did not like that. It's my page. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ṣe pé bóyá ẹ̀gbọ́n yín kíní kan yẹn, Àkọ́kọ́, ìmáàmù ṣe Èjìdé ló rán wa níṣẹ́. Ẹ ti ní ká gbàgbé yẹn. Ṣé ìmáàmù kàn mí àbí kò kàn mí? Wọ́n bá gbé mi, ta ló fẹ́ dáhùn fún mi? Mi ò ní sọ̀rọ̀ ẹ pé mo rẹ́rìn-ín bẹ́ẹ̀, mi ò ní sọ̀rọ̀. Ó ti yé. Ọlọ́run kò ṣàánú. Now ẹ sọ pé bóyá mo bá bàbá wí àbí nǹkan. Ẹni tó sọ̀rọ̀ lèmi fún lésì, mi wá mẹ́ni tó sọ̀rọ̀, mi ò dẹ̀ mọ̀ wọ́n rí, mi ò rí wọ́n rí. But ẹni tó sọ̀rọ̀ lèmi fún lésì pé kò yẹ kí wọ́n sọ bẹ́ẹ̀. Torí pé kí ni Imam Sheikh Dr. Tola Yunus Ayélára second, àwọn ni ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. So èyí tí mò ń try láti clear nìyẹn, ó ti yé. But tí n bá wá pọ́n yín lé látara tẹ́ ẹ̀ ń sọ yìí, so kọ́lọ́un jọ̀ọ́ kó má jẹ́ kí àpọ́nlé ẹnì kankan wà, kọ́lọ́un má jẹ́ ká àpọ́nlé ara wa ó fàya, ó ti yé. Ẹ sọ ẹ ní ẹ̀yin lẹ mọ̀ tẹ́ òótọ́ tẹ́ ẹ rí àti mi mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, but Ọlọ́run á gbà fún gbogbo wa. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ó bàjẹ́. Agbára Ọlọ́run, ìlú Ògbómọ̀ṣọ́, ìlú tó ní kálukú wa ti jáde, kò ní bàjẹ́. Èmi o, èmi o, èmi o, tèmi bá ṣì ń rí àwọn tí a bá rí gbà eléyìí kù díẹ̀ káàtó, àwa á máa jáde sọ̀rọ̀. A máa jáde sọ̀rọ̀. Tó bá wá jẹ́ pé n táwa sọ yẹn tó bá kù díẹ̀ káàtó, ẹhẹ́n, àwa mọ̀ nígbà ìgbà eléyìí kù díẹ̀ káàtó, a gbọdọ̀ sọ bẹ́ẹ̀, a gbọdọ̀ sọ bẹ́ẹ̀. So inú mi dẹ̀ dùn pé ẹni ọmọ bàbá ni, torí ọmọ bàbá náà ló easy pé èèyàn gbọdọ̀ bá sọ̀rọ̀ tó dáa. So Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ó bàjẹ́. Ọlọ́run ní jẹ́ ó dàrú. Bàbá náà, Ọlọ́run á túbọ̀ gún wọn lẹ́mìí, á gún gbogbo wa lẹ́mìí. So àfá Abdul Yakin àbí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo wa. La hawla wala quwwata illa billah.
Lèmi wá fi sọ pé well, lórí báyìí bàbá wo Èjìdé ló rán wá ṣẹ́ náà rán wá ṣẹ́, wo ti ní ká fìyẹn lẹ̀. Àmọ́ lórí ọ̀rọ̀ mọ́ọ̀mù ìyẹn tí mo sọ bẹ́ẹ̀, gbogbo wa ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, torí ó gba time púpọ̀, á sì fẹ́ tó 20 minutes. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jọ farabalẹ̀ ká jọ gbọ́ ọ̀rọ̀ yẹn. Tá bá wá gbọ́ tán, kẹ́ ẹ wá wo ibi tí mo ti sọ pé bàbá wo Èjìdé ló rán mi ṣe, torí pé
Èjìdé ló rán wa níṣẹ́. Ẹ ti ní ká gbàgbé yẹn pé ṣé ìmáàmù kàn mí àbí kò kàn mí? Tó bá gbé mi, ta ló fẹ́ dáhùn fún mi?
Now
Kábí sanra àbí kábí sàrà àbí kí ni wọ́n ń pè yẹn tóun ṣe títí ẹ̀ nínú àwọn ọmọ ogun èṣù èyí tí Alhaji Monsuru Èjìdé tó rán sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí pé àkọ́kọ́ problem tí gbogbo èèyàn ò fojú wò l'Ógbómọ̀ṣọ́ ó ní wàhálà lérí Alhaji Monsuru Èjìdé.
So ẹ̀yin sọ pé ẹ mọ̀ wọ́n, ẹ lè mọ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe wí tòótọ́ bọ̀, ó yẹ kẹ́ ẹ ṣe findings kó tó di pé ẹ sábà pé ah, ẹni tó sọ̀rọ̀ yìí nínú rábítọ̀ lẹ́ni wà, ẹni tó sọ̀rọ̀ yìí àfàgbà ń lÓgbómọ̀ṣọ́ ni. Èyí ò sáré ẹmí kékan ò lè ṣe àdídé lónìí kó wọnú rábítọ̀ kó lọ́ọ́ máa sọ kó sọ tí wọ́n sọ yẹn, àbí kí wọ́n fi síwájú nù àwọn tí wọ́n dúró wájú mi. So yẹ kẹ́ ẹ ta lẹ́ni yìí kẹ́ ẹ tó sọ ń tẹ́ sọ. Ẹ ẹ̀ dẹ̀ sún mọ́ bàbá yìí tó mọ́ mu, ẹ sún mọ́ bàbá yìí, ẹ sún mọ́ mọ́mù tó bàbá yìí, ẹ sún mọ́ Èjìdé tó bàbá yìí. Tó ń ti bọ́rọ̀ ṣe ń dàrú nà mí ṣe ń dàrú, bó ti bí ṣe ń dàrú yẹn náà, ẹ sún mọ́ wọn. Yóò wá ẹ̀tẹ́yìn ṣe ǹdẹ́yìn náà ṣe ò da ẹni tẹ́ bú bàbá ẹ̀ kí náà ẹ sọ ẹ ti kò ṣe. Ẹ mọ̀ bẹ́ẹ̀ gbọ́ mi lẹ́ni tẹ́ bú bàbá rẹ̀ kí náà retí kò ṣe. Kò sí tó kò sẹ́ni tó yẹ kó lápọ̀nlé lójú tiẹ̀ náà tó rán ní ìzákànnà ìkìrọ̀ mi sọ̀dí kí n wá hajiba fa ìkìrámù nafsin láàmú àlàtì àwùjábù. Wọ́n tó bá ṣe pé kí n rọ́rẹ̀ mi kí n pọ́n lé ọ̀ràn yẹn ló jẹ́ fún mi. Fa ìkìrámù nafsin láàmú àlàtì àwùjábù. Wọ́n lé mi yẹn gan tí mo á pọ́n rẹ̀ mi lé ní sì wá rí n tó ń jẹ́ mi gangan láṣọ ara mi tí ènìyàn máa yíra ńlẹ̀ fẹ́ nìyẹn. Ojoojúmọ́ ni mo fi pọ́n lé. Yóò ẹni tó bá fa aṣọ bàbá mi ya, kò yẹ kémi náà lè wo pé bàbá kan ń bẹ láyé, bàbá kan ń bẹ tó lápọ̀nlé mọ́ mi jù. Ẹni tó bá pọ́n bàbá mi lé, dandan ni kémi náà mọ̀ pé bí wọ́n ṣe ṣàpọ́nlé fún bàbá mi yẹn, gbogbo bàbá ló lápọ́nlé lọ́dọ̀ tèmi náà. Ṣé ẹ̀yin náà hùwà àpọ́nlé náà? Ẹ hùwà rẹ̀. Nígbà pé ó bu Èjìdé ó ṣe kíní kan.
Tí wọ́n bá gbé wọn á fi sílẹ̀, kò sí nǹkan kan tí ó lè ṣẹlẹ̀, kò sí. Torí pé nǹkan ẹyọ kan tó dá mi lójú jù ni pé tóun ti bá ṣe lọ́rọ̀ rújú náà, ó rújú ó ṣe Èjìdí ò lè ẹ́fà dán wò láti gbé tí ń jẹ́ atọ́niṣe pé hàn mo arrest wọn bàbá gbàrà atọ́niṣe. Níta fi ní ká ní sùúrù fúnra wa nìyẹn. Èjìdí ò lè dán wò hàn mo arrest wọn bàbá gbàrà atọ́niṣe. Àwọn ó bú wọn tó tọ́ àgbà kó bú wọn. Èjìdí ò lè ẹ́fà dán wò. Àìsàn kún ká mọ́ rí nà. Wàláhì Aláàjì ò lè ṣe, òun ò lè ṣe. Tá a bá gbẹ̀yìn, ta ló máa defend tí yan bóyá wọn tán ni? Ẹ tán bí kankan náà. Tẹ́ ẹ bá sì tán, kò sẹ́ni tó mọ̀ pé ẹjọ́ tán. Ẹ̀kejì, tẹ́ ẹ bá tán, orúkọ yín kọ́ ló bú, ẹ̀yin kọ́ lẹ ẹ̀hún orúkọ ẹ̀yin kọ́ ni wọ́n bá wí. Bàbá ò dẹ̀ sọ ohun tó lọ jù. Bẹ́ẹ̀ ni mo sọ, ni mo sọ ohun tó lọ jù. Ẹ̀yàn sọ.
Abdulyekin àbí Ọlọ́run jẹ́ kí Ọlọ́run jó bàjẹ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìwọ ọmọlúwàbí, kò sẹ́ni tí ò ní. Ìní ìwọ ọmọlúwàbí náà ló jẹ́ kí èmi náà kí n máa bá yín sọ̀rọ̀ bá ṣe jọ ń sọ̀rọ̀. Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run ò dẹ̀ ní dójú ti gbogbo wa. Bàbá tí a sọ, a ti sọ̀rọ̀. Bàbá náà ò lè wo ṣùṣù kó ní kọ́mọ ọlọ́mọ ó ti yé. Ṣé rí, mo sọ fún yín lánàá pé mo travel, kódà mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa padà sí ilé mi láàárọ̀. Ó ti yé. Kọ́lọ́run kó jọ kó gbàdúrà gbogbo wa. Lórí ọ̀rọ̀ bàbá èmi, ẹ ṣé, ẹ ṣé tẹ́ ń sọ yẹn. It's like you are commanding me and I did not like that. It's my page. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ṣe pé bóyá ẹ̀gbọ́n yín kíní kan yẹn. Àkọ́kọ́, ìmáàmù Èjìdí, Èjìdí ló rán wa níṣẹ́. Ẹ ti ní ká gbàgbé pé ṣé ìmáàmù kàn mí àbí kò kàn mí. Wọ́n bá gbé mi, ta ló fẹ́ dáhùn fún mi? Mi ò ní sọ̀rọ̀ ẹ pé mo rẹ́rìn-ín bẹ́ẹ̀ yẹn, mi ò ní sọ̀rọ̀. Ó ti yé. Ọlọ́run kó ṣàánú. Now, ẹ sọ pé bóyá mo bá bàbá wí àbí nǹkan kan. Ẹni tó sọ̀rọ̀ lèmi fún lésì, mi wá mẹ́ni tó sọ̀rọ̀, mi ò dẹ̀ mọ̀ wọ́n rí, mi ò rí wọ́n rí. But ẹni tó sọ̀rọ̀ lèmi fún lésì pé kò yẹ kí wọ́n sọ bẹ́ẹ̀. Torí pé kí ni Imam Sheikh Dr. Tola Yunus Ayélára second, àwọn ni ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. So, èyí tí mò ń try láti clear nìyẹn. Ó ti yé. But tí n bá wá pọ́n yín lé látara ń tẹ́ ẹ̀ ń sọ yìí. So kọ́lọ́run jọ̀ọ́ kó má jẹ́ kí àpọ́nlé ẹnì kankan wà, kọ́lọ́run má jẹ́ kí àpọ́nlé ara wa ó fàya. Ó ti yé. Ẹ sọ pé ní ẹ̀yin lẹ mọ̀ tẹ́ òótọ́ tẹ́ ẹ rí. Àti mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, but Ọlọ́run á gbà fún gbogbo wa. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ó bàjẹ́. Agbára Ọlọ́run, ìlú Ògbómọ̀ṣọ́, ìlú tó ní kálukú wa ti jáde, kò ní bàjẹ́. Èmi ò, tèmi bá ṣì ń rí àwọn tí a bá rí gbà eléyìí kù díẹ̀ káàtó, àwa a máa jáde sọ̀rọ̀. A máa jáde sọ̀rọ̀. Tó bá wá jẹ́ pé n táwa sọ yẹn tó bá kù díẹ̀ káàtó, ẹhẹ́n, àwa mọ̀ nígbà ìgbà eléyìí kù díẹ̀ káàtó, a gbọdọ̀ sọ bẹ́ẹ̀, a gbọdọ̀ sọ bẹ́ẹ̀. So inú mi dẹ̀ dùn pé ẹni ọmọ bàbá ni, torí ọmọ bàbá náà ló easy pé èèyàn gbọdọ̀ bá sọ̀rọ̀ tó dáa. So Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ó bàjẹ́. Ọlọ́run ní jẹ́ ó dàrú. Bàbá náà, Ọlọ́run á túbọ̀ gùn wọn lẹ́mìí, á gùn gbogbo wa lẹ́mìí. So àfá Abdulyekin àbí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo wa. La hawla wala quwwata illa billah.
Orí Ibú TV yẹn pẹ̀lú irọ́ tó tiẹ̀ wá pamọ́ mi wípé mi sọ pé bàbá wa Èjìdé ló rán mi ń ṣẹ́. Mo fẹ́ ká gbé ẹ jọ̀ọ́, torí èmi ò ever utter any statement. Bàbá wa Èjìdé yìí rí wọn rí, yìí sì mọ̀ wọ́n rí, èmi àti wọn ò sọ̀rọ̀ rí. Ibo mo ti wá bẹ́ẹ̀ sọ pé bàbá wa Èjìdé ló rán mi iṣẹ́? Fádìlù láì ó ti ya wèrè. Orí Ibú TV ẹ ti sínwín gbogbo yín, Mọ̀rúfù Arosof, orí yín ti burú.
Ẹ bàbá tó ṣe rùngbọ̀n bí olórí burúkú yìí, bàbá olórí ibú tó ṣe rùngbọ̀n bí wèrè yìí. Abulugu alimudiru rọ́ọ̀fẹ̀hùn, ẹ ti sínwín rí, orí yín ti burú, orí yín ó ti burú, orí yín ti bàjẹ́. Gbogbo ẹ̀yin fans Ìmáàmù Ògbómọ̀ṣọ́, èmi ò ever make any other statement. Ṣé bẹ́ẹ̀ náà ti gbọ́ gbogbo conversation wa? Ibo mo ti wá sọ pé bàbá wa Èjìdé ló rán mi ṣe? Ẹ gbó lórí ibú làwọn eléyìí. Gbogbo ọ̀nà ẹ ṣáà ń wá àtàmọ́ta, ó nílẹ̀ ló lọ gbé fídíò lóríṣiríṣi, ó ti yá wèrè. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa jàre, kò sì ní burú fún wa. Èmi ò bú, èmi ò sọ pé Jìdé ló rán wa ń ṣe o. Àwọn ni wọ́n fẹ́ sọ èyí tó wù wọ́n. Ọlọ́run sì níjó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Sálámù alaykum.